Odùduwà á gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀ o, ẹ ṣé o.
All right. So as we are just almost an hour, we're still back on, even though the system crashed a little bit, but we are back on. Sometimes like that. Mo kí gbogbo wa, as we are coming towards the end of this transmission in just about 1 hour that is left. Let us remind ourselves that nobody is coming to protect us as the Yoruba people. We are only going to protect ourselves from the contraction of what is called Nigeria. And the only way we can do that is to have our right to self-determination, which is exactly what we are doing at the moment. We're back on and we're just about an hour left. Ẹ má bínú, system yẹn crash ni. I noticed that as I was about to close, I have too many browsers on, so I'm just going to reduce them a little bit as well. So that at least àwọn kan tí mo lò ká take it down. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa. If you think that Tinubu, Atiku, Peter Obi will fix Nigeria, we're all living in denial. Ẹ má bínú, let me take us back here. I want to talk about this quickly before I also wind down the program tonight. Ẹ má bínú pé we've not been able to do our morning program. Oh, let me start the MixLR quickly. Let's start the MixLR quickly. Ẹ má bínú, there's a lot of movement at the back. At least àwọn tó wà lórí MixLR can also enjoy the rest of the 1 hour. 1 hour náà la ní tó kù. Let's just enjoy the 1 hour that is left and then we can say au revoir. Ẹ má bínú pé I've not been having the time to come out a little bit in the morning for that morning broadcast. A máa ń ṣe. I hope I will have the strength to do so very, very soon, and we can catch up in the morning and we catch up as well in the evening. Ẹ má bínú, we actually lost the transmission due to the system crashed. I'm sure you're all used to that now anyway. But the good thing is YouTube nìkan ni mo ní láti review it. Maybe there's a way that the YouTube can also hold temporarily while the system crash, because Facebook does hold, but the YouTube doesn't hold. I will be having a Zoom meeting. Tá a bá lè ṣe ní ọ̀la bí a ní Thursday, èmi àtàwọn team wa, we're going to discuss about the marketers and the transporters in Nigeria. So the Zoom will be open just as we did the last time, and you can all engage in it as well. When you see things like this, ẹ ṣé gan ni bàbá wa Stephen Emmanuel, Mr. Kayode, and the rest of you. Mo kí gbogbo alẹ́ nǹkan sí that have joined us. We're just an hour away, so you're aware now. We've spent, well, less than an hour anyway. So we will end this broadcast somewhere around yeah, about 9:30. Yeah, we're back on. Yeah. So in about another half an hour, I will start winding down. So I think we've done more. Okay, okay, ó reset button ni. Okay, all right, we still have about an hour. So káyà pé díẹ̀ títí 10 o'clock, we will end the broadcast. Tá bá wo Norway pẹ̀lú headline tí ẹ rí, ìyẹn máa wonder pé, ah, mélòó gan ni gbogbo Norway? And that's what I want to review right now. Mo kàn fẹ́ mú screen mi wá síbí báyìí láti máa monitor, and we're back on, yeah. Tá bá wo Norway lálẹ́, mo kí ìyá wa Adébímpé Awóníyì, ẹ káàbọ̀ ìyá wa. Tá bá wo Norway, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo ìlú wo ló ń pè ní. Before Norway, a ti discuss níbi this DSS.
And I've said what I have to say on that. If they like, they should get themselves together. Tá bá ti bẹ̀rẹ̀ super rally, these are places that will be shut down quickly because wọ́n fi gbàbọ̀dẹ̀ fún wa. I'm talking about the DSS offices in Yoruba land. So ẹni tó bá mọ ibi tí DSS office ẹ̀ bá wà, you should go. I'm not going to play Tinubu interview with the BBC. It's a waste of time anyway. So, because it's all lies. Ẹ jẹ́ ká lọ wo Norway. Norway is in Europe, as we are aware of and as we know. Norway. I want to start with their population. Kí ni population ìlú tí wọ́n ń pè ní Norway? Again, 5.4 million. Tá bá add 1 million sí, it is equivalent to Osun State. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, farabalẹ̀ kẹ́ gbọ́ bíbá dáadáa ibi tá a fẹ́ lò yìí. Let me take this down so that we don't have system crashed again. Norway budget $6.3 million for Nigerian farmers in the Northeast. When they say the budget this amount of money, ìjọ ẹ̀ka bira wa ni pé, for what benefit purpose? Mo kí ẹ, Prince B. Adéwálé, my brother. Kí ni purpose ẹ̀ tí wọ́n fi ń bọ́jẹ̀tì owó tó pọ̀ tó yìí? Ǹjẹ́ à ń béèrè? Because tóyìnbó bá náwọn invest síbì kan, be rest assured that they have something that they are also gaining. À ń sọ̀rọ̀ pé Nàìjíríà ò da, Nàìjíríà ò da, kò san anybody, kò ṣiṣẹ́ fún anybody. Yeah, we will do the marketer and transporter Zoom meeting on Thursday, lágbára Ọlọ́run, láàárọ̀ Thursday. We will set up a Zoom just as we did on Saturday last week, I believe, or the week ago, where people will come and discuss different issues. Norway sọ pé àwọn budget is $6.3 million for Nigerian farmers in the Northeast. The donation is intended to help over 300,000 of the most vulnerable rather, people in the Northeast Nigeria. Mo kí Ọ̀túnba Ọlámilékan, mo kí gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá. Ṣé èèyàn kan ń disturb lórí YouTube ni? Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú wake up? Mo kí ẹ wá sí o, mo kí wọ́n yín ti darapọ̀ mọ́ wa padà. So we're just about 50 minutes away, so let's manage it properly. Wọ́n náà wọ́n donate 6 million, $6.3 million, ìyẹn Norway. Gbogbo population Norway is 5.4 million. Ṣé àwọn òyìnbó yìí nìkan ló ráyé wá ni? Denmark, gbogbo population tiwọn is 5.8 million. Finland, níbi tí Mazi Simon Ekpa wà, and I believe his life as well at the moment, is 5.5 million. Norway is a Scandinavia country. Scandinavia country ni. Let's go and look at any video about Norway. Ó dà pé àwọn náà lọ sí World Cup àbí? I think, because I'm seeing World Cup. So ṣé Norway náà wà ní World Cup àbí? I don't know. I think Norway is there as well. Okay. Ǹjẹ́ wọn náà ronú sí ilẹ̀ Yorùbá? Owó lọ sí World Cup. Okay. All right. Let's go and look at kí ni wọ́n produce. What does Norway produce? Kí ni àwọn produce gangan? Kí ni wọ́n ní tó fi ń generate owó? Norway, kí ni wọ́n ní tó fi ń generate owó? Norway is one of the world's most prosperous countries. Ẹ jẹ́ ká break òyìnbó yẹn down. I like to explain in details.
Prosperous.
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 Kí ló mean? Ṣé ilẹ̀ Yorùbá náà wà prosperous ni?
Ó wà prosperous, but because we are not. Mo rí ẹ̀ ń bẹ̀ Àjàní Àjàlá, mo kí. Ok, Norway náà wà nínú World Cup. Ok, ó ṣe. Mo kí gbogbo ẹ̀yin group yín, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ má bínú pé ó tó jẹ́ 3 tí mo fọ̀hún sínú yàrá. I've been so busy with a lot of things behind the scene. Kí ló ń pè ní
Prosperous.
If we want to make use of it, what does it mean in a layman? Success, marked by success of economic well-being. Kí ló lé mi kúrò ní Nàìjíríà, àbí kí ló lé ìyá mi kúrò ní Nàìjíríà? Kò sí success mọ́ nínú Nàìjíríà. Kí ló lé Àjàní kúrò? Success. Kí ló lé àwọn tí wọ́n lọ lulẹ̀ lánàá? Success. Whether Norway is not going to the World Cup. Okay, thank you so much, Yusuf Saheed. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ ká gbọ́ àárín méjì ibi tí ó kù tá à ń lò lọ yìí. Sórí ìwọ tó ṣe ń wò mí, tó ń wò pé Nàìjíríà máa dájú gbogbo Norway tí mò ń pariwo yẹn lọ, irọ́ ló pa. Ìdí tí Nàìjíríà ò ṣe lè dá òun ni pé we are not speaking the same language. Thank you so much, ẹ̀gbọ́n mi Ṣẹ́gun Ọ̀nà. Yorùbá sovereign nation is the ultimate destination for the right thinking Yoruba indigenes. We seek full sovereignty of over our human and natural resources. Human mean pé èmi, ìwọ, àwọn tó ń bẹ ní Libya, ẹni tó ń bẹ ní Tokyo, ẹni tó ń bẹ ní Japan, tó ń bẹ ní Malaysia, ní Thailand, ẹni tó ń bẹ ní Far East, ẹni tó ń bẹ ní Africa, àwọn bàbá wa tó pè láti Togo, Cote d'Ivoire, Sierra Leone, Liberia, Gambia, Kútọ́nù, pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ nílẹ̀ Yorùbá tí a mọ̀ sí Nàìjíríà lénìí. Ó jẹ́ kí a ṣe kí ni? Ó jẹ́ káwa náà wà success. Ó yẹ kí success, ó yẹ kí kò dìgbà tá a bá ń lọ gbàdúrà success ní gbogbo ìgbà. Ó jẹ́ kó lè sick nísìn, kó lọ sí hospital. Norway wa náà fẹ́ fún àwọn farmers wa ní North East, kò tẹ́ ń ṣe ní South West anyway. Wọ́n náà fẹ́ fún àwọn vulnerable people. Ìlú tó tó Ọ̀ṣun State, tá a bá máa fi ní add 1 million mọ́ Ọ̀ṣun State, ó wá ń donate owó. But does ni mo fẹ́ kọ, not die títà bọ́n bẹ́ẹ̀. What does Norway produce? Kí ni wọ́n produce àti kí ni wọ́n export? Norway five biggest export ranked by international revenue for 2021. Ẹ máa gbọ́ mi o. Mo kí yín gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, because tá a bá ń pariwo pé kíran Yorùbá kó dá dúró, mo kí ẹ̀yin tẹ́tí padà sórí Mixlr. Ìran Yorùbá tá à ní kó dá dúró yìí, fáǹfààní gbogbo wa ni, àtàwa tá à ń bẹ níta àtàwọn tó ń bẹ nínú ilé, àǹfààní gbogbo wa ni, kò kí ń ṣe àǹfààní èèyàn kan, nítorí pé ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí, àǹfààní tí gbogbo wa máa jẹ títí títí. Kò ń ṣe gbogbo èèyàn ló gbọ́dọ̀ ṣiṣẹ́ pẹ̀lú ìjọba kó tó ráyé ṣe, kó tó ráyé jẹ, kó tó rí mu, kó tó rí ná. It is a deliberate act òun ni wọ́n ṣe ní òyìnbó fi kó gbogbo àpapọ̀. Mo kí ìyá mi, ẹ káàbọ̀ sórí ètò padà. Aago 10 la máa parí ètò yìí, for the benefit of those that are also sometimes wants to know. And you're watching a live transmission with the date and time now visible. So tẹ́ bá ń wò lórí program mi, ẹ máa rántí pé ó ti ní date and time tó dẹ̀ ń sọ time yẹn. So kò dìgbà tí bá di pé ẹ ń wò lọ́la àbí ẹ ń wò níjọ́ míì. Wọ́n ní Norway ní gas àti petrol in abundance like Nigeria. Ẹ má tẹ̀ ká lo Nigeria. State wo nílẹ̀ Yorùbá ló ní the same kind of gas àti petrol, or tó ní méjì àbẹ́yọkan nínú ẹ̀? What does Norway produce most? Kí ni wọ́n produce jù? Oil and gas. O ò lè rí ọmọ Norway nísìn kó wá fọbọ́ níta. O ò lè rí ọmọ Norway nísìn tó ń lọ sí Libya. There is power in the language, but since we are not speaking the same language, Nigeria can never progress. That is coming from Mr. Adewuyi Olamilekun. And these and so many reasons we are saying that in tó lè jẹ́ ká tẹ̀síwájú lénìí gẹ́gẹ́ bí ìran ọmọ aládé ta máa ń sọ, òun ni pé ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ah, Yorùbá nation yóò yé wa, ẹ ní success nílẹ̀ Yorùbá. Wọ́n ní Ondo State. Ẹ ṣé gan ni, bàbá wa Ṣèyí Abíọ́dún. Wọ́n ní Ondo State náà ní the same thing tí Norway ní. Ẹ jẹ́ ká wá lọ wo population ní Ondo State, ká compare sí Norway. Kí ni population wa lénìí ní Ondo State? According to their census, they are saying that nicknamed the Sunshine State, where there's poverty all over the place. Ẹ ní access sí basic amenities ní Ondo State. Gbogbo population Ondo State, from what I've got here, says 3.4, which is close to the population of Norway a little bit. Tó bá jẹ́ pé Ondo State is a nation, ó jẹ́ kó máa fi ṣe agbagbági, àbí báwo la ṣe máa ń sọ Yorùbá yẹn, igi gbága pẹ̀lú Norway ni, because Ondo ní ìta ń pè ní bitumen, adẹ̀ ní crude oil, àmọ́ wọ́n ò jẹ́ kẹ́rí lò nítorí pé Àbújá ni wọ́n ti ń control gbogbo resources yẹn. Àbújá ló ti ń control ẹ̀. So àwọn tó ń bẹ lókè, àwọn á máa rí jẹ, wọ́n á máa rí mu. They can travel to London, they can go to the Germany, go to anywhere in the world. Let's go back again to Norway. Norway náà ń fẹ́ fún àwọn farmers ní 6.3 million. Igagbága, thank you so much, makes gold. And that is why I am now saying that ẹ jẹ́ ká wá lọ wo fídíò kí ni wọ́n produce. The oil and gas pipeline system in Norwegian Petroleum for 62 years tí wọ́n pariwo Nàìjíríà, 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 ààrí kí ni ṣe figagbága. Ẹ ṣe gan ni. Ààrí ẹ jẹ́ àkọ́kọ́ wo food import and food importers and food import trends in Norway 2020. Norway, the northernmost country in Europe, is one of the world top importers with import worth of $74 billion in 2019, an increase of 6% from the previous year. Food import continued to rise, especially for vegetable, fat and oil, tree nut and snack food. Due to its cold climate, ilẹ̀ òtútù ní Norway. Tó o bá mọ̀, let me show you Norway in another Norway. Ẹ jẹ́ ká lọ wo fídíò Norway. Tó bá sọ pé ibi tó tutù jù láyé, snow tó ń bẹ láwọn ọbẹ̀ yẹn ó lè pààyàn. This, I don't own the copyright to the video. Snow online, no. Ẹ jẹ́ ká kọ̀ wá. Ẹ imagine àwọn ìlú.
De må nesten bruke snorkel for å pløye seg gjennom.
Torí pé Wọ́n sọ òyìnbó, èdè wọn ni wọ́n ń sọ tó ń pè ní Norwegian. Many meters under the snow of the Mount Pass Vikafjell in Norway.
Snødypet. For her, mange meter under snøen på Vikafjellet,
They work hard. Ẹ jẹ́ kí n máa translate ẹ̀, a ní láti gbọ́ èdè yẹn. Ẹ jẹ́ á padà sẹ́yìn. Ẹ wo yanrìn, ẹ wo bó ṣe tutù. Many meters under the snow of the Mount Pass Vikafjell in Norway, they work hard to clear the road. Títì ló ń clear yìí nígbà tí snow fẹ́ pa wọ́n. They are used to it anyway. This snow record and these are the rare worst condition. Ẹ rí i pé èdè ló sọ.
Ikke Ofte det er sånn som dette.
Kò sí ìtò kan pẹ̀lú English.
Nå går det Døgnet rundt.
We work night and day to find the road.
Kjører skiftarbeid.
Aldri før er det falt så mye snø på så kort tid her, og veien har vært stengt i ti dager.
Never this much snow falling in such a short time. The road has been closed for 10 days.
For han som passer på veien, blir det nesten for mye av det gode.
He keeps an eye on the road, but the snow is also too much.
Jeg er 1,80, og da tenker jeg at her må det snart nærme seg 8 meter.
I am almost 180 centimeter tall. Ṣe rí pé èdè ló ń sọ?
Det er tidkrevjande, for vi snakker i
Ṣe rí èyí tá à ń bá sọ̀rọ̀ nílé, tá à ń sọ pé ká gba Yorùbá nation, ara tá à ń sọ pé ó máa padà sí Nàìjíríà ò lè fún yín ní opportunity pé ká máa sọ Yorùbá ní báǹkì wa ní Ondo State. English ló máa sọ if we remain Nigeria. Yeah, Norway is one of the Scandinavia country. We've seen a little bit. If you want to see more, you can go on YouTube. Ẹ jẹ́ ká tún lọ wo nǹkan míì. We are looking at their food import, which we've looked here. Let's go back and think about this. Let's watch this. Oil and gas pipeline.
Níbi tó ti ń rí owó, owó nìyẹn. Níbi tó owó bẹ sí nìyẹn. I'm trying to get a video. Let's watch this video. I don't own the copyright.
Millions of years ago, our part of the world was home to a thriving population of plants and animals that Mother Earth herself captured and held as a closely guarded secret up to the present day. The story of the giant oil and gas reserves on the Norwegian continental shelf is a tale
Ẹ rántí pé àwọn people yóò lórí méjì. We can become a full-blown hardworking enterprise Yoruba people in a new nation. The mission to rescue ourselves is not about Igboho, it's not about Baba Akintoye, it's not about Koiki Media. It is all about every single one of us now to tidy up and be ready to take back exactly what belongs to us. Norway là ń wò lọ́wọ́ yìí, oil and gas.
Packed with feats and milestones. Ever since the discovery of the immense Ekofisk field in 1969, it has been clear that this would
1969, just 9 years after the independence of Nigeria, làwọn náà discover in tí wọ́n fi ń jẹun dọ̀la nísìn. Tó bá jẹ́ pàwa náà ti develop gbogbo natural resources wa in what is called Nigeria, tábàtẹ̀ náà fi pín, àwọn kan máa ní àá Koiki pẹ̀lú passport Nigeria tó lọ sí almost every countries around the world. But oyin àwọn international community aṣọ fún yín nísìnyí pé, ah, the most populous black nation, blah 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 blah, but kò ní value kankan ní àgbáyé.
Rewrite the story of Norway
The only value they want is the brains of the Yoruba people and the Igbo people around the world.
And of Europe. 8 years after the discovery of Ekofisk, the first gas pipelines to Europe opens. 2 years later, production starts at Statfjord, the world's largest offshore oil field. Then prospectors
The largest offshore oil, epo tiwa nísìn kò wúlò fún ibi tí wọ́n ti rí epo. In everywhere in Nigeria today, you are watching this, you think is a miracle. O rò pé miracle ló fi ṣe ni? Ṣó o rò pé miracle ló fi ṣe tó ń wò yìí? It's got nothing to do with miracle. It is because it is one nation that speaks same language with population less than 6 million, and today they are ready to give northern part of Nigeria $6 million, which is just like peanut to them.
Discover Troll with its incredible reserves of gas. All this demanded smart solutions to new and unique problems, because there are special challenges linked to every field. But another equally demanding
Every field lóòótọ́, challenges máa wà. Ṣe rò pé kò ní sí challenges lórí ìrìn àjò Yorùbá nation? There will be challenges. Àwa la ní jẹ́ kí challenges yẹn kó fún wa ní setback. Àwa la ní jẹ́ kí challenges yẹn kó fún wa ní ìfàsẹ́yìn. If they can build what is giving them money inside from this deep sea, who says that we cannot build a nation from the scratch if everybody agrees? Àwọn baba ńlá wọn tó bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, wọ́n á máa rántí wọn títí dọ̀la. Ìyẹn la ṣe ń sọ pé mélòó ló kù fún Tinubu tó fẹ́ dò láyé? 100 years ni mo máa ń fún sẹ́, mo dáṣẹ̀ ní 100 years tó ń sọ pé ká lọ keep Nàìjíríà. Tó bá wọlé, á restructure Nàìjíríà. Nàìjíríà tí Britain ò fẹ́ jẹ́ kó wà restructure láyé. Britain doesn't want Nigeria to be restructured. Kókó ọbẹ̀ wọn ni. Whether you understand what I'm saying and you join the movement for the Yoruba nation or you continue to live in denial. Ẹlòmíì pepper ṣẹlẹ̀ àwọn tó lọ síbẹ̀ lánàá nísìn, pepper soup ẹlòmíì ń jẹ́. Èmi fún 100 years, èmi máa fún èyí lè wá ẹ lè dínkù. 100 years ni mo fún Tinubu. Àwọn tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ní 1969, a lot of them are dead, probably in their old age, but ẹ wo àwọn ọmọ wọn ní èní nísìn. Ẹ wo àwọn ọmọ Norwegian bó ṣe ń jayé kiri, respected all over the world. Mo rí yín bẹ́ẹ̀, gbọ́n mi Alaba Richard. Mo kí gbogbo ẹ̀yin ti Lagos Island. And this is why we are saying, mo rí yín bẹ́ẹ̀, Christina Ademola, if the Norwegian are enjoying their God-given natural resources, why must we add our own to what is called Nigeria, to the center and And then they will now decide how much they will give to us back at the local government or the state. And each of the state governors does not even care about the people. Tó bá care ní, ṣó yẹ kí governor méjì wà ní London when things are very hot in that shit old country called Nigeria?
Demanding feat has been achieved. Getting all this to function together in a single network, a unique system.
Putting everything together in a single network. Ìtọ́ni kan ṣe ní NNPC nìyẹn o. Let us know where the oil is coming from. Let's connect it to the whatever so that a lè monitor it. Wọ́n sọ di something that can never happen. You can see that these are things that can happen. Mo rí ẹ̀bẹ̀ Kẹ́hìndé Òsèní, mo kí n lẹ́ẹ̀kan sí yàrá ọ̀jọ́rọ̀ Elizabeth.
System for the secure, reliable delivery of gas from the Norwegian shelf to the markets of Europe.
To the market of Europe. Gbogbo ọmọ Yorùbá, tó o bá fọwọ́ kún ọ̀rọ̀ Yorùbá nation, àwọn kan ta kan ṣó yìí, tó bá lucky lóòótọ́, o lè dé Norway o, kọ́ employ ẹ because you are brain. Àmọ̀pá láwọn ọmọ Yorùbá tó mọ̀wé gan, but ṣé gbogbo wa náà la máa dé Norway tó máa fún níwèé? Ṣé gbogbo wa ló máa fún ní visa láti lọ gbé ní Norway, nígbà táwa náà ní a ní ilẹ̀ tó ń bẹ ní Ondo, a ní ilẹ̀ tó ń bẹ ní Ọ̀ṣun, ní Ògùn? Ẹ̀ṣẹ̀ wa ń dúró de àwọn Lebanese, ẹ̀ ń dúró de àwọn Arabs, ẹ̀ ń dúró de àwọn tí wọ́n fẹ́ ta Nàìjíríà fún. Bí Àtíkù ṣe fẹ́ ta fún Arab, Tinubu fẹ́ ta fún Britain, Peter Obi fẹ́ ta fún Britain, and they are deceiving. Sowore jókòó síbẹ̀, òun náà máa fix òun wá New Nigeria, knowing fully well that Ondo tí ó ti wá gan fúnra rẹ̀, New Nigeria ò lè débẹ̀ láyé. Ní Ìlàjẹ àbíbo ní Ọmọyẹlé Sowore ti wá. Gbogbo ohun tí ó yẹ kó ṣe sí Nàìjíríà láti 1960 lẹ̀ ń wò yìí. Tẹ́ bá ń dúró de pé kóyìnbó wá làjà, ibẹ̀ la máa dúró sí forever. 9:31 p.m. We are now half an hour towards the end of the live transmission. Mo kí gbogbo alẹ́ nǹkan sí, ẹ káàbọ̀ sórí ètò. We take a couple of more calls, probably maybe for another 10 minutes. Mo ti rí àwọn couple of two missed call. If you're still on the seat, I'll call you back and then we allow you to speak. Ẹgbọ́n sókè.
Hello, Mr. Koiki.
À ń gbọ́ yín.
Ẹ mà kú ètò.
Àjọ ń ṣe
Ṣe rí, mo ní kí n commend yín fún nǹkan kan ni. Ṣe rí kíní Jonathan template yẹn, fídíò yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
In fact, awareness gidi ni láyé. That is number one. Then mo fẹ́ kẹ́ ẹ add kíní kan mọ́. Ṣe rí, 6 minutes or 7 minutes there about ní fídíò yẹn. Ideology by this àwọn ìlú amúnisìn yìí and some international community láti má jẹ́ kí Africa kó grow. So ṣe rí, tẹ bá wádìí fídíò yẹn gan mọ́, ó dàbí ìgbà pé nǹkan ẹ̀ olè lèèyàn fi nǹkan ṣọ́. Tó bá ti rí pé gbogbo àgbáyé mú ti rí àṣírí àwọn yẹn, ó wà ní social media pé aim wọn ní iṣẹ́ mọ̀ kí wọ́n bá ti rí pa ara àṣírí yẹn, definitely tí wọ́n bá ti fẹ́ gbé ọwọ́ kan wá lè kí ọwọ́ ọmọ wọn bọ aṣọ.
Ẹ parọ́.
Then mo wo program kan lórí ordinary president láàárọ̀ yìí, wọ́n rí invite Mustapha, ó tú oríṣiríṣi àṣírí. Ah, mo lè ń bú sẹ́kún n tó fi sọ gbogbo àṣírí bí gbogbo bí wọ́n ṣe ta Nàìjíríà fẹ́ rú, bí wọ́n ṣe, ah, ẹ wò ó, it is something else. Anyway, yẹn náà mo ní kí n kí
Ẹ ṣe gan ni, thank you so much. And since tí bàbá wa ti dárò mẹ́nu bẹ́ fídíò yẹn kò ń pọ̀ jù, ẹja àtúnjọ wò lẹ́ẹ̀kan.
Thinking about how we've been having this conversation about the unity of Nigeria. And I reflect back at some of the prominent statements made by some of our founding leaders. And I feel that probably this will help us to have a conversation on the Nigerian unity. I just brought four, not to bore you. First, and I quote, not my statement, Nigeria is not a nation. It's a mere geographical expression. There are no Nigerians in the same sense as there are English, Welsh, or French. The word Nigerian is merely a distinctive appellation to distinguish those who live within the boundaries of Nigeria from those who do not.
This is accredited to Chief Obafemi Awolowo, the former Prime Minister of the Western Region. The second one, and I quote, "It is true that we politicians always delight in talking loosely about the unity of Nigeria. 60 years ago, there was no country called Nigeria. What is now Nigeria consisted of several large and small communities, all of which were different in their outlook and beliefs. The advent of the British and that of Western education has not materially altered the situation, and the many and varied communities have not knit themselves into a composite unit." This is accredited to Sir Ahmadu Bello, former Premier of Northern Region. The third, and I quote, "Since 1914, the British government has been trying to make Nigeria into one country, but the Nigerian people themselves are historically different in their backgrounds, in their religious beliefs and customs, and do not show themselves any sign of willingness to unite. The Nigerian unity is only a British intention for the country." This is
You've had it round. Britain gangan ló fi keep for Nigeria. So gbogbo ẹ̀yin tẹ́ ń rò pé politics ni wọ́n ń play ní Nigeria, wọ́n play politics. It is àníyàn Britain ni pé kó keep wa together as much as they can keep us together, and they are doing it, they are trying their best. Àwa la gbọ́dọ̀ disagree pẹ̀lú ẹ̀. And just to finalize with Norway, I don't have to play all the video, I don't own the video anyway. You can go and watch it more. Just to come back to the final part of the segment of this program tonight. We are now at the crossroad to secure and protect who we are as Yoruba people. I'm going to take two more calls after this, and that will be the end of the call tonight. Hello, good ahead. Good evening.
Yeah, good evening, my brother in truth. Mo ní kí n dá sí tòní.
You're welcome.
This topic tí ó wà lórí screen at the moment nípa Norway tó ń budget 6.3 million fún Nigerian farmers ní North East. Strategy tó máa fi ń launder owó láti ibà san fún àwọn tó ń bá wọn ṣiṣẹ́ bí ní àdúgbò yẹn wà nìyẹn. Because gbogbo nǹkan tí ìjọba Western world, any country ní Western world tó bá máa fún yín ní apá àdọ́wà yẹn, wọn ò fi help yín. Ó níṣẹ́ tí àwọn èèyàn kan bá gbé ṣe ń bẹ̀. Ó lè jẹ́ pé àwọn ló ń san owó àwọn Boko Haram tó ń ṣiṣẹ́ ní area yẹn based on the resources tó wà níbẹ̀ táwọn fẹ́ wá tap. So owó iṣẹ́ táwọn yẹn ń jẹ́ fún wọn, òun ló san yẹn, because it has to go through accounting, so they have to show it that it's not laundered. So báwo ló ṣe ń ṣe? Wọ́n á sọ pé wọ́n ń donate ẹ̀ fún farming náà ni. Òyìnbó wo ló wá sí Nàìjíríà tó wá fún farmer ládùúgbò kan pé kọ́ gbà pé kọ́ máa fi ṣe farming? Ebi ìjọba ló máa fún owó pé thank you pé disturb àwọn company tó wá ń bá mine gold lápá abẹ́yẹn nìyẹn, àti bọ́n ṣe máa lé gbogbo àwọn local indigenous people tó ń gbé ńbẹ̀, gbogbo iṣẹ́ òṣì tó ti rán wọn lọ ṣe ń bẹ̀, owó ẹ̀ ló ń san yẹn, but they have to show it to the people of their own country pé owó yẹn is like a charitable means ni. So nǹkan tó máa ń ṣe nìyẹn. Ó pẹ̀lú UK gan, gbogbo àwọn countries tó láwọn fún charity kankan yẹn, iṣẹ́ tó fi ń ṣe gangan náà nìyẹn. Another thing tí mo fẹ́ mention is, ṣe rí nǹkan tá à ń ṣe yìí, kọ́lọ́n Ọlọ́run tẹ̀ ti ṣáàmì sí ni. Àwọn farmers ilẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, tẹ bá mọ̀ àwọn tó ń ṣiṣẹ́ lórí ìyẹn, ẹ ní àwọn seed wa tó jẹ́ organic seeds tá a fi ń jẹun, tó fi ń grow àwọn crops tá à ń jẹ, kó máa tọ́jú ẹ̀, because there is a strategy tó ń táwọn òyìnbó yìí ń lò náà. Mr. Bill Gates àtàwọn cohort ẹ̀, wọ́n máa wá sí àdúgbò, wọ́n á ra seed lọ́wọ́ àwọn farmers, wọ́n máa ta seed tí wọ́n fún wọn, and seed tó máa tà fún àwọn farmers yẹn, wọ́n ti adapt ẹ̀ ní lab tó jẹ́ pé tẹ́ bá gbin seed yẹn,
Èso kan tó bá so, tẹ́ bá harvest lórí ẹ̀, ó ti tán nìyẹn. Ẹ máa ní láti tún lọ ra seed lọ́wọ́ wọn again. So there are different countries in Eastern Africa tó ń ké lọ́wọ́lọ́wọ́ báyìí torí means tí mò ń sọ yìí. Wọ́n ti fi ba nǹkan jẹ́ wọn, wọ́n ti fi ba ayé wọn jẹ́. So ni wọ́n ṣe ń sọ̀rọ̀ pé starvation máa wà láfíríkà nǹkankan. This is another agenda tó ní. In fact, Baba, if you have time, I wish to ká pàdé, because there is a lot of iṣẹ́ ta need láti ṣe lórí ilẹ̀ Yorùbá yẹn. Ọ̀nà táwọn ará bíbá fẹ́ fi tó fẹ́ fi dí ọ̀tá wọn lọ́wọ́, ó má pọ̀ gan. Ó pọ̀ ribiribi. So a kò ní jẹ́ kó rí ṣe náà ni. So ara iṣẹ́ táwa wá bí tọ́lọ́ ń darí wa wá gbé ìlú òyìnbó wá ṣe náà ni láti máa rí àwọn àṣírí yìí. So thank you very much for the job you are doing.
Thank you so much. Thank you, my brother.
Yeah, thank you.
Thank you. Mo kí gbogbo wa níbikíbi tí a ti ń gbọ́ wa, tí a ti ń wò wá. We are just 20 minutes away and let us manage the time quickly. Hello, caller.
Hello, hold on, o Koiki. Mo slow down, mo reduce volume yẹn. Odùduwà Nation now, kò ní kúkú ní súwa o, kò ní súwa. Though àwọn ọ̀tá fẹ́ kó súwa, but ó normal ṣá o, ó normal because ìyẹn ló máa tún fi increase energy yẹn so that ojú máa tì wọ́n last last. Mo kàn fẹ́ sọ tó nípa this Norway tí tó fi ṣe example fún population tó olórí burúkú làwọn òyìnbó àmọ́ pọ̀ táwa ni number one greatest enemy wa. Kò ń ṣe Fúlàní ni o. Àwọn tí àwọn olórí burúkú Tinubu lọ bá ní Chatham House ní àwọn England yẹn àti even Europe, àwọn gbogbo àwọn tó jókòó Berlin 1885 yẹn làwọn táwa. And mark my word down, there's still this war tí ó kù after World War One and World War Two tó yẹ tó sì máa happen ni o. Ó lè má jẹ́ lifetime títí àwa yìí, generation títí wa yìí. Africa versus Europe war sì máa jáde, ó sì máa jáde. Òun ni the final tó máa fi ká máa cap gbogbo war tó wà nílẹ̀. Africa versus Europe war, mo sọ síta gbangba, ó sì ń bọ̀. Kò sí nǹkan tá a lè ṣe sí. Gbàgbé bàbá, ó máa happen because àwọn ilẹ̀ àbíkú àwọn ará gbogbo ló máa wá o. Nígbà yẹn ni nǹkan tí Muammar Gaddafi sọ pé African Union, USA, United States of Africa, ó sì máa happen. Kò sí nǹkan tá a lè ṣe sí. Máa yẹn ti rí ojú, ó ti rí future far away, because báwo la ṣe máa protect àwọn tó fẹ́ pa gbogbo àrùn because of our raw materials táwọn need fi lọ sí Mars, planet Mars, lọ sí space, travel lọ sí space? That means to destroy Africa ni now. Okay, táwọn fẹ́ lọ sí moon sí, kí ni ó wà máa ìdò òyìnbó? Ẹ jẹ́ ká lọ pa àwọn Africa. Tó bá fẹ́ lọ, ọ ní àwọn Elon Musk ń sìn, idiot yẹn tó wà tó ń bẹ̀rẹ̀ ní billionaire lamẹ́ríkà, ó lóun fẹ́ lọ sí Mars nsìn. Kí ló wà lọ́kùn ẹ̀? Let's go and kill the Africans. Jẹ́ ká lọ pa àwọn ọmọ Africa ni o. Wọ́n kàn bí ọmọ àlè ní South Africa, but wọ́n á grow up ní ìbáyìí lamẹ́ríkà. So ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa Norway. Can you imagine, nígbà tí mo ṣiṣẹ́ ní airport, mi ìfẹ́ dárúkọ airport ẹ̀ lamẹ́ríkà, mo ṣiṣẹ́ ní, ó ní ẹlí Air Monaco, Air Monaco la máa ń pè, ó máa ń wá like 777. Mo wá lọ search, mo lọ google bí population. Guess what? Ní as at 2021, population is 39,000. Population ẹ lọ kẹ́ ẹ tó bá yẹ pé mo pa káwọn ẹlòmíì lọ google, they are 39,500 people ló ń pera àwọn ní Monaco tí wọ́n bá fẹ́ kúlé lórí wọ́n tó máa gbé 777 wá, tó máa gbé 777 wá sí airport nígbà yẹn. Á máa wọ́n máa buga ní o, ó máa pariwo wúúú, táwọn èèyàn máa ṣe connected flight síbẹ̀. Máa mo lọ check, they are 39,000 péré. And àwọn olórí burúkú bastard England ní káwa dúró sí káwa 225 million people, most populous nation, pé káwa dúró as one Nigeria. Ẹ̀jẹ̀ ní ká máa lọ, ká sì máa lọ pa àwọn olórí burúkú dànù. Ẹ má ṣe pé fún ẹ̀bùn, kò sí nǹkan táwọn òyìnbó lè ṣe fún ọ̀hún bí aláìjà àwọn dà. Mo sọ fún ọ, tọ́ra mi drop èmi sí Africa yẹn níjọ́ yẹn náà ni gbogbo wọn máa park. I'm telling you pé tẹ́ bá ní Ẹ máa send mi lọ síbẹ̀ tí mo kúrò, ẹ máa kórí burúkú yín kúrò ní Áfíríkà yẹn. Tábà bẹ̀rẹ̀ sí ká gbé iná ojú wọn ọ̀hún ní mọ̀. Ẹ̀mi ò kí ń pé Fúlàní ní ọ̀tá tó irinṣẹ́ ni o, irinṣẹ́ instrument àwọn akónilẹ́rú ni wọ́n, but àwọn olórí burúkú ìwọ̀gàn ni ọ̀tá wa. Àwọn eléyìí náà fẹ́ pa wá because wọ́n fẹ́ lọ, àwọn eléyìí fẹ́ lọ sí planet, wọ́n fẹ́ lọ sí space. Raw material Africa ló dẹ̀ máa need láti move. Àwa jẹ àwa ojú wa ò tí ì là, àwa sì ń pe Jesus ẹ̀ Allah. Àwọn eléyìí dẹ̀ rí, àwọn yẹn wọ́n ti kọ ojú wọn sí science. Àwọn yẹn fẹ́ lọ, wọ́n fẹ́ lọ out. Gbogbo wọ́n wà nínú gbogbo fíìmù wọn, wọ́n làwọn fẹ́ dé center of universe. Àwa sì ń pe Jesus.
Ẹ ṣe gan ẹ̀gbọ́n, nítorí time ni, because I only have 15 minutes, so thank you so much.
Ẹ o, ẹ kì í kọ round up. But kí àwọn, because as bí wọ́n ṣe ń ṣe program sí, ṣé are you aware that àwọn Yorùbá Freedom Media kan fẹ́ opt out, wọ́n fẹ́ gbẹ́ pé kán yọ àwọn leaders wa kúrò lórí oyè? Ṣé you watch that program?
Don't worry about nothing of such can happen. I'm gonna let you go. It might be no, if anybody, tó bá fẹ́ yọ anybody lórí oyè, I'm not sure how they are going to do so. Let's focus now back to the final part. This again is Norway. This is a farm. We can have similar farm like this nílẹ̀ Yorùbá. And thank you so much to my brother, the last caller, because like I said, I'm ending this program in 15 minutes. I will not be able to take any more call. Morimbe Yawa, Ademola Yetunde JP, Olawale Alex, and the rest of you on the Instagram, whether we mentioned your name or not, you are all appreciated. Mo kí gbogbo àwọn chief imam tí ó ti kú nílẹ̀ Yorùbá àtàwọn tó ń bẹ. Ẹ wo Norway tí gbogbo population wọn ò tó 6 million. Ẹ wo báwọn farmers wọn ṣe ń jayé compare sí n tí Fúlàní dá sílẹ̀ lórílẹ̀ Yorùbá land. Ẹ jẹ́ ká jọ wo fídíò yìí. Ní the sound yẹn, ìwọ náà wo and compare this sórí pé yín ni wọ́n ń kó jáde láti inú poultry. This is just probably one person farm or family farm. Wo bó ṣe ń lo waste padà again. Intan sọ fẹ́yìn tẹ wà ń lé nìyẹn pé gbogbo kíníyàn ṣe tó le bọ̀, kò lè possible nínú Nàìjíríà, kò lè possible. Ẹ jẹ́ à get the hell out of Nigeria so that kí a lè rí ayé gbé, because ààrẹ ayé gbé. Ìwọ tó bá sọ pé òun ráyé gbé ní Nàìjíríà, irọ́ ló pa. And let me just find one more production in Norway. It is now or never. Preserving traditional farming through cooperative. I want preserve, just like the last caller, my brother in truth, said, and they are ready to destroy our own. And if you believe this, pé Norway fún wọn lówó, remember that the northern part of Nigeria is where the terrorism is going on. So remember we talked about their oil and gas. They are very, very prosperous, or Prosperous.
Prosperous. Prosperous.
Nǹkan tó bá wà successful ni compared to what we are going through. As we are winding down this evening live transmission, even UNESCO has talked about them. So the Rose mining town was inscribed on the World Heritage List in 1980 under the criteria. In 2010, the site was expanded to comprise Rose Mining Town and the so ẹja wo town tó ń sọ̀rọ̀ yẹn. I don't own the copyright to the video. And let's hope it's going to load. Let's watch it together.
This video is just to open our mind pé ah, táwọn ìlú kéékèèké náà ló ń ṣe nǹkan tó tó yìí, sáwọn ìlú kéékèèké ló ń ṣe nǹkan tó tó yìí. Ọ̀túnla Tèmítọ́pẹ́, welcome on board. These are countries that are not even àní sound yẹn. Ìwọ náà wò ó, kí ló wà níbẹ̀? Sórí flag ìlú wọn nìyẹn. Yorùbá nation nìkan ló lè ṣe. 2023 is not going to help any one of us. As we are finishing and winding down, kí gbogbo ọmọ Yorùbá nílé lóko, ẹ ṣé gan ni ìyàwó Adébímpé Awóníyì. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Mixlr, mo kí ẹ̀yin tẹ́ wà lórí Instagram. We are just 10 minutes away and I cannot finish playing all the videos. Let me see if I can just find Norway factories. Factory. Let's see if I can find. I just want to find anything. Mo mọ̀ fáwọn náà ní ẹja tó pọ̀. Fishing is very, very is a key sector in Norway. Àwọn ló ní ẹja. Modern fishing factory. Okay, ẹ jẹ́ ká lọ Norway fishing factory. So let's just open one. Ibi tí wọ́n ti ń ṣẹja 2021 lélẹ̀. Let's watch it together. Sound ìwọ náà máa wòran, ìwọ tó ń wo àwòrán yìí, ó wá expect pé kọ́mọ Norway lọ máa ṣiṣẹ́, kó lọ máa fa gbòòrò ní Arab country, nígbà tóun náà níṣẹ́ tó fi lọ ṣe láàárọ̀. Irú àwọn ilé lọ́lọ́ ń wo World Cup o. Ọmọ Nàìjíríà mélòó ló lówó tó lọ wo World Cup, yàtọ̀ sáwọn ọmọ olè, àwọn ọmọ politician àtàwọn ọmọ tó ti jí owó gbé káàkiri? Or probably àwọn ọmọ Nàìjíríà tó ń ṣiṣẹ́ dáadáa tó wà l'abroad. Nigerians mélòó ló ń lọ wo World Cup? Maybe few. Mo rí ẹnbẹ Ọlákúnlé, thank you so much. Gbogbo ń tà ń sọ fẹ́yìn tẹ́ wà ń lé lélẹ̀ pé ọ̀rọ̀ tó ń bẹ nísìnyí, bó ṣe ṣe rí, bó ṣe kan èmi ló kan ìwọ. Ẹ jẹ́ ká darapọ̀ mọ́ Yorùbá Nation Movement. A kì í ṣe politician, we have nothing to do with politics. Ẹ wo production. Let's go and look at something else again. Norway factory. Ẹ jẹ́ ká tún lọ wọ another sector. Ẹ jẹ́ ká tún lọ wọ another sector. Work on the farm. Àti wo farm lẹ́ǹkan, ó dà ń pé délé ilé àbí èdè àṣẹ. Àwọn tó wà Nàìjíríà ọ̀dà kan mọ̀, wọ́n ní ká shut up, wọ́n ní Koiki òmò tó ń sọ èdè wọn lẹ̀ lọ́mọ máa sọ sí tó kàn pẹ̀lú English. Ẹ̀já wo ilé èdè a lè wo tán, just maybe for 3 minutes, because 11 minutes ni. Màá dẹ̀ fast forward ẹ̀. Ẹ wo bó ṣe lọ ń pa èdè, bó ṣe ń pa ẹja. Ah, Norway is a different class, not comparable at all. You're right, just reason. You're right, just like Juliet Tosin, very, very impressive. Kí ló wá fi expect káwọn ilé lọ ṣiṣẹ́ ní kọ́ lọ ṣiṣẹ́ èdè nìyẹn? Ó wá expect àwọn ilé kọ́ lọ máa ṣiṣẹ́ ní Libya, ní Oman, ní Saudi Arabia. Wá kúrò nílùú tiwọn, wá lọ máa ṣiṣẹ́ nílùú mi àbí? Ìwọ náà wòran èdè lélẹ́yìí sórí olówó mi nísìnyí ọ̀ọ́dà èdè wá sí Nàìjíríà sórí ìràn, ó ti package ẹ̀, ó ti di frozen. Adé kò ń ṣèlú wọn nìkan ló ń ta sí o, ó ń lọ káàkiri gbogbo àgbáyé ni. Láti ibi tó ti ń ta yìí nísìnyí ló máa dé, ó máa dé port, ó máa pack ẹ̀, ó máa wọnú fridge container, refrigerator container. Èdè ni o. Norway lobster, Máa dé restaurant ní gbogbo àgbáyé, ó máa dé lobster lamẹ́ríkà, ní China, ní Taiwan, gbogbo ibi tó bá ti ní ìdẹ̀ láwọn tó bá ń jẹ dé. Ìwọ jókòó nísìnyí, òun ṣọ̀kadà káàkiri, olóńtẹ̀lé olóṣèlú, òun olóṣèlú ló máa ṣe. Òun bínú pé Yorùbá Nation ti ń pẹ́ jù. Ìwọ ọmọ tó ń bọ̀ nínú Yorùbá Nation ní tó ń wò yìí. Ẹ já fast forward díẹ̀. Sórí èdè nìyẹn. Sórí náà, infield of processing. Báwo ló ṣe wá expect káwọn lè kúrò nílùú wọn kọ́ lọ máa ṣiṣẹ́ níbòmíì? You expect àwọn ọmọ Norwegian kọ́ kúrò nílùú wọn, ó wá lọ ń fa gbùrù ní bí ó lọ kàwé ṣá o, àbí tó lọ holiday. So gbogbo ọmọ Yorùbá, ìwọ̀nba tèmi máa sọ mọ́ lálẹ́, òun ni mo ti sọ fún yín yẹn. Ẹni bá fẹ́ gbọ́ kó gbọ́. Ẹ jẹ́ ká lọ wo technology wọn, technology charging wireless car. Àwọn ti move.
Introducing Speechelo.
Àwọn ò dúró sójú kan, àwọn move ni. Ẹ jẹ́ ká sáré wéré náà just for about a few minutes ká tó máa lọ. Ẹ jẹ́ ká fast forward ẹ̀.
To build an entirely emission-free taxi service to assist in its lofty aims. With charging time an efficiency limiting factor for electric commercial vehicles in particular, they'll be doing this by charging the cabs wirelessly through the taxi rank they sit on as the taxis wait to be hired. This saves in several ways. No need to hunt out an available charger, no need to wait separately for a charge and to be hired, and no need to plug in or unplug when a fare arrives, all in which to save precious time in which to earn. In the industry, after all, time is money. The charging will take place through a process called induction. To facilitate the in-place charging, charging plates are to be installed under the road where the taxis will park up, and a receiver located in each taxi. This will allow for charging at up to 75 kilowatts entirely without cables. Induction charging works through the principle of electromagnetic induction, whereby an electric charge sent through a thick coil of wire is used to generate an electric current, the force of which in turn generates an electric
Ìyá wa kan ṣe business òwò stockfish in the 70s ní Norway. Ẹ tá bá ní ká jókòó tí eléyìí, à ní lọ anywhere. Èmi dẹ̀ ti fẹ́ parí ètò, má bínú. Ibi tá a máa rí mọ́ lálẹ́ yìí nìyẹn. Ó tún di ọ̀la lágbára Elédùmarè. A kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Ìwọ̀nba tó kù, Location Zero will soon start to drink their crude oil. Bẹ́ẹ̀ ni, their chicken is very big, just like big goat, and very tasty. Okay, ṣé ń gbé níbẹ̀ ni, Mr. Moses Ọláníran? Àwa kàn ń gbọ́n padà kiri nínú pé kò síná, ẹlòmíà kàn jábọ́ sínú kòtò kan gbágá, one spinal lost nìyẹn. Wọ́n kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí i. Ibi tá a máa rí mọ́ lálẹ́ yìí nìyẹn. Orúkọ mi ni Ọlá Yomi Kóìkì, tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media. Iṣẹ́ pọ̀, àmọ́ tá a bá jáde tán nínú Nàìjíríà, àwọn àwòrán yẹn, bí a tí wọn náà bá dé Norway, ìwọ náà máa mọ tí mò ń sọ. Èmi ò tí ì débẹ̀, but at least I can see how technology will be so beautiful in the next few years and another 10, 10, 20 years. Àwọn ò dúró, wọ́n ń ṣe a lot of research. A ní ilẹ̀, a ní ọpọlọ tá lè fi ṣe research, and that's why we are saying, sórí ibi tó ń wò ní bíbáyìí, which is the Yoruba land. Let me kọ́ńtà ló pa máa ṣe fóònù làwọn àlọ́ lọ́nkàn mo mọ̀ pé kí ni ẹ̀ máa hold. Sórí area tiwa carve out yẹn, já a dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, já a fi gbogbo àwọn òkè sílẹ̀. Ẹni bá fẹ́ lọ gbé ní Kano, Kaduna, Niger, Adamawa, Gombe, kó máa lọ. We are more than enough. Àwọn òlú láti fi wọ̀nyí, but it will only happen if we all come together. I have a quick, abeg do video on Switzerland. Okay, probably I sọ̀rọ̀ lórí Switzerland lọ́la. Ibẹ̀ yẹn, àwọn yẹn, owó tó tẹ̀ wá nu Switzerland ń ṣòwò kékeré rárá. You don see Igboho.
Bọ̀dá Island na black, navy blue check. Jagamo, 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 Jagamo. Just Igbo, just Igbo. Igbo, don't get you are confused. The love is too much. The love is too
Wa lẹ́ẹ̀kan sí i, ìyàwó Grace akíní ìlànà ọmọ Oòduà àti gbogbo ẹgbẹ́ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Àní rí jù bẹ́ẹ̀ lọ ní àṣálẹ́ yìí. Aago 10 òun náà ló tó lù.
Yorùbá nation.
Oorun ayọ̀ la máa sùn, ó dàárọ̀.
Ọmọ Oòduà. Ọmọ Oòduà, ọmọ Oòduà, ọmọ Oòduà. Yorùbá nation yìí ti gbogbo wa ni. Kó má gbọ́dọ̀ bàjẹ́. Torí kò sí ìdí.
Life is so funny. You come with nothing, then fight for everything, and later leave everything and go back with empty hand. God is powerful.